Ariwo kékeré kọ́ ló sọ ní ìlú Ọ̀fà tó wà ní ìpínlẹ̀ Kwara àti ilẹ̀ Yorùbá nígbà tí wọ́n ní àwọn ọlọ́pàá wọ́n ti ránṣẹ́ pé gbajúmọ̀ wòlíì nni tó jẹ́ olùdásílẹ̀ ìjọ The Light of God Miracle Embassy Church ní ìlú Ọ̀fà ní ìpínlẹ̀ Kwara, èèyàn wòlíì Adéníyì Adébáyọ̀, ẹni tọ́pọ̀ èèyàn mọ̀ sí Ògúnṣẹ́ o. Nígbà tí wọ́n ní ọmọ ẹ̀ ó fi ọmọbìnrin kan ní iléèwé gíga ìpínlẹ̀ Kwara, ó fi ọmọ náà ṣètùtù owó, àti pé bàbá ẹ̀, ìyẹn wòlíì Ògúnṣẹ́, òun náà mọ̀ sí i. Ǹjẹ́ báwo lọ̀rọ̀ ṣe ṣẹlẹ̀? Wọ́n ní ọmọ wòlíì Ògúnṣẹ́ kan tó ń jẹ́ Promise ń ló máa pe ọmọ akẹ́kọ̀ọ́ iléèwé kan tó wà ní ìpínlẹ̀ Kwara tó jẹ́ iléèwé gíga tó ń ti ń kọ́ nípa iṣẹ́ nọ́ọ̀sì, ń ló máa pè lọ sí ilé ìtura kan ní ìlú Ìlọrin ní ìpínlẹ̀ Kwara. Nígbà tí wọ́n sì ní òun àtọmọ náà bára wọn ṣeré ìfẹ́ tán ní ilé ìtura ni wọ́n ló máa lu ọmọbìnrin náà, tó sì jẹ́ pé níṣe ni wọ́n lọ ju òkú ọmọbìnrin náà lọ jù ú sórí àkìtàn. Nígbà tí àwọn ẹbí ọmọbìnrin náà fọ̀rọ̀ tó àwọn ọlọ́pàá létí tán ń wá kiri, táwọn ọlọ́pàá sì bẹ̀rẹ̀ ìwádìí, iná máa padà gbé Promise ọmọ wòlíì Ògúnṣẹ́. Nígbà tó sì gbé Promise, ìní wọn ni wọ́n ń ta ọ̀rọ̀ pé bàbá ẹ̀ náà mọ̀ nípa bí wọ́n ṣe lu ọmọbìnrin náà, nítorí pé iṣẹ́ ìránṣẹ́ bàbá náà ni ló fẹ́ lu òkú ọmọbìnrin náà fún. Ṣùgbọ́n o, ọ̀pọ̀ àwọn èèyàn tó mọ wòlíì Ògúnṣẹ́ ni wọ́n sọ pé bàbá ńlá arọ́ ni, wọ́n fẹ́ fi ìròyìn náà wọ́n fẹ́ fi bà á lórúkọ jẹ́ ni. Kódà wọ́n ní ó ṣeé ṣe kó jẹ́ pé iṣẹ́ àwọn ọ̀tá ni, ṣùgbọ́n táwọn míín sọ pé ọ̀rọ̀ ò rí bẹ́ẹ̀ o, tí wọ́n sì ní ọ̀rọ̀ náà ó ti kó bá wòlíì Ògúnṣẹ́ tó jẹ́ gbajúmọ̀ wòlíì ní ìlú Ọ̀fà àti ìpínlẹ̀ Kwara lápapọ̀. Kódà wọ́n láwọn ọlọ́pàá ti gbé Promise ọmọ ẹ̀ tó sì ti ránṣẹ́ pé òun náà, tí wọ́n sì ní ó ṣeé ṣe ká tì í mọ́lé tàbí ká fojú ẹ̀ bá ilé ẹjọ́. Nígbà tó ń sọ̀rọ̀ lórí ìṣẹ̀lẹ̀ yìí, alūkkóró iléeṣẹ́ ọlọ́pàá ìpínlẹ̀ Kwara, arábìnrin Adétọ́nà Èjìrẹ́, ó fìdí ìṣẹ̀lẹ̀ yìí múlẹ̀ tó sì ní àwọn ti wà lẹ́nu ìwádìí àwọn.